أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على النبي الكريم صلى الله عليه وسلم. Aya kan tó wà nínú Suratu Yasin, sábàbù nùzúlẹ̀ wọ́n bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam wípé idha janna layl wa ainati shams, tí òru bá dé, ibo lòrùn mọ́ wà? Wa idha jaa an-nahar wa aina al-qamar, ìgbà tí ọ̀sán náà bá dé, wa aina al-qamar, ibo ni òṣùpá mọ́ wà? Ọlọ́run á sọ aya al-Qur'an kalẹ̀. Wọ́n ní pé subhanallazi khalaqal azwaja kullaha mimma tunbitul ard wa min anfusihim wa mimma la ya'lamun. Wọ́n ní wa ayatun lahum laylu naslakhu minan nahar fa idha hum muslimun wash-shamsu tajri li mustaqarrin laha zalika taqdirul azizil alim wal qamara qaddarnahu manazila hatta 'ada kal urjunil qadim la shamsu yanbaghi laha an tudrika al-qamara wa la laylu sabiqun nahar wa kullun fi falakin yasbahun. Nínú tafsir Ibn Kathir, àríkà bẹ́ẹ̀ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ yé wa pé abẹ́ aláràṣẹ Ọlọ́run ọba ni. Now, ikúmọ̀ kan wá wà nínú àyà Quran yìí wípé méjì méjì ní Ọlọ́run bá dá gbogbo nǹkan. Ó ní subhanallazi, hey, àfọ̀mọ́ títóbi Ọlọ́run ọba o, lẹ́zí ọba tó ṣe pé khalaqal azwaja kullaha, ó dá gbogbo nǹkan ní méjì méjì, mimma tunbitul ard, gbogbo tó ń mí lórí ilẹ̀, tó ń sẹ̀mí lórí rẹ̀, wa min anfusihim, àti láàrin ara wọn yẹn náà, wa mimma la ya'lamun, wípé ń tẹ́ mọ̀ àti nǹkan tẹ́ mọ̀ méjì méjì lọ́lọ́run bá dá. Ọlọ́run á sọ ń bẹ̀ pé wa ayatun lahum laylu naslakhu minun nahar fa iza hum muslimun. A fi ṣe àmì àwọn Ọlọ́run ọba ni. Naslakhu minun nahar, laylu naslakhu minun nahar, wípé òrùn àti òru àti ọ̀sán, fa iza hum muslimun, pé tí ọ̀sán bá lọ, òru máa ṣókùnkùn, àmì Ọlọ́run ni tó. Ọlọ́run jẹ́ òye wa, ó ní wa shamsu tajri li mustaqarrin laha, òrùn mọ́mọ́ jáde lásìkò tiẹ̀ gangan ni. Zalika taqdirul aziz alim, tí Ọlọ́run ọba aziz ọba alim tó ṣe kádàrá ẹnu. Ó ní wal qamara qaddarnahu, àwọn náà la kádàrá òṣùpá bẹ́ẹ̀, manazila ata àdá kalorujin qadim, bọ́n náà mọ̀ yọ lásìkò tiẹ̀ ni. So kálukú mọ́ ní àsìkò tí yóò mọ̀ yọ ní ọ̀tọ̀ọ̀tọ̀, àmì ni Ọlọ́run fi ṣe. So àmọ́ lò nínú ìṣẹ̀mí ayé wa. Ọlọ́run la shamsu yambagi la an tudrika al-qamara wala laylu sabiqun nahar wa kullun fi falakin yasbahun. Wípé òṣùpá kò ní ṣáájú òrùn, òrùn náà ní ṣáájú òṣùpá. Wala laylu sabiqun nahar, òru kò ní síwájú ọ̀sán, ọ̀sán náà ní síwájú òru. Kálukú ti ní àsìkò tiẹ̀ tán mọ́ yọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ní wa kullun fi falakin yasbahun, kálukú wọn ó wà nínú àpòpọ̀ tiẹ̀ tó ń sún ìmú tiẹ̀ ni. That is wípé ní kálukú mọ́ jáde lásìkò tiẹ̀ ni. Ìmọ̀ jáde ẹnìkan lásìkò kan kò dí tẹ̀yàn kan lọ́wọ́. Ìmọ̀ jáde ẹlòmíì lásìkò míì kò tún ní dí tàwọn míì lọ́wọ́. Dhalika taqdirul aziz alim. Ẹ má jẹ́ ká wọn bínú sí bóyá ó dáa fún ọ̀rẹ́ kan tí ó ti dáa fún ọ, wọ́n bínú sí, yọnu sí dáadáa tiẹ̀. Bóyá ìwọ wà lókè lónìí, àwọn kan sì ń struggle, wọ́n sì wọ́n sálẹ̀. Wọ́n wo ra ẹ̀ tán, àwọn míì náà sì mọ̀ bọ̀. Torí pé zalika taqdirul aziz alim, bọ́lọ́run bá ṣe ṣe kíni, bó ṣe kádàrá ẹ̀ nù. Wípé àyà tún Ọlọ́run sọ, àmì ni o. So gbogbo tó bá ti jẹ́ àmì àmì, Ọlọ́run fẹ́ ká mọ ronú sí, ká mọ ṣe tafakuri lé lórí. Àbí Ọlọ́run ọba kó ṣe dáadáa fún wa. Èmi náà wá ń sọ pé wà á nà fi falaki asbah, èmi náà wà nù falaki tèmi tí mò ń lúwẹ̀ẹ́ tèmi ni. Sọ̀rọ̀ àwọn ibi kẹrin.